Fún mi. Olùtọ́jú mi, máa ṣàlàbò mi. Àtọ̀rọ̀ mi ní gbogbo ọ̀nà láńgẹ́lì mi. Ẹlẹ́dàá ló yan áńgẹ́lì tí níyàn. Látọmọ wọn láńgẹ́lì ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ajàfúnni nígbà tó mọ̀ràn tá a dá. Òun ló lè ṣàkàwé ẹni nígbà tọ́rọ̀ bá rú. Olóore, olóore, ẹni táyọ̀ fún mi. Ẹni táyọ̀ fún mi. Olùtọ́jú mi, máa ṣàlàyé mi lọ. Àmì àtọ̀rọ̀ mi ní gbogbo ọ̀nà láńgẹ́lì mi.
Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, Tọ́pẹ́ Àlàbí, ó ṣeun, ó ṣeun, òkúṣẹ́, òkúṣẹ́ ọpọlọ àjọdá fún ojú òní tẹnìkọ̀ọ̀kan wa. Ẹ̀yin ará ilé, mo kí yín o, mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò kan, ètò kan, ètò alárinrin Agogo Ọgbọ́n látàbúlé Bàbá Òtítọ́. Èmi Bàbá Òtítọ́ náà ni mò ń kí yín, ọmọ wọn lẹ́kìtì kété. Èmi ni wọn nífẹ̀ẹ́ lòmíì ṣe mí, èmi lèmi ó máa jẹ́. Àjọdá fún gbogbo wa, ojú òní wa tì. Ẹ̀yin ni ó máa rí o, èmi náà lẹ́ẹ̀ máa bá, ẹ̀yin ni ó máa bá, èmi náà lẹ́ẹ̀ máa rí. Àjọdá fún gbogbo wa, àjọ kéré ọjà délé lágbára ṣe tìdùmọ̀rì. Kábíyèsí rẹ̀ Elédùmarè. Tọ́pẹ́ Àlàbí, mo dúpẹ́, o ṣé o, wípé ìwọ ló bá wa ṣí ètò tòní. Ohun tó fi ń yan Ọlọ́run, ohun yẹn ò ní há lágbára Ọlọ́run. Ọlọ́run ọ̀gá ògo ò ní ṣẹ́ lóòlù àlùbàtì. Bí o ṣe jẹ́ kan nínú àwọn olórin kàǹkà tó tẹ̀ yan Ọlọ́run lórí iyẹ̀pẹ̀ alàyè yìí níjọba ọ̀run, Tọ́pẹ́ Àlàbí, ìwọ náà ó wà nínú àwọn tí ó máa ké mímọ́ nínú ilé ológo lágbára Ọlọ́run Lédùmarè. Àtiwá àtèmi, Ọlọ́run ó jòṣù alẹ́ nìkan yẹ. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin ará ilé, mo mà kí yín. Kí n tó máa tẹ̀síwájú lórí ètò tòní, mi ò ní ṣaláì kọ́kọ́ júbà ọba tó dákó wá wa sáyé. Mi ò ní ṣaláì júbà Ọlọ́run atóbi ọ̀gá ògo, ọba tó ní kí a máa bẹ tá a fi ń bẹ, ọba tó ní ká wà tá a fi wà. Mi ò ní ṣaláì ṣèbà kí n tó tẹ̀síwájú ní pẹrẹu lórí ètò tòní. Ẹ jẹ́ kí n sáré ní kánmọ́kóbó kí n júbà Elédùmarè, kí n júbà ọba aláwùrábí. Kábíyèsí rẹ ò Elédùmarè, ọba mi, ọba tẹ́rẹrẹ kárí ayé. Ìwọ ló gbà tí gba láìlára, ọba mi, ọba tí gba balẹ̀lẹ̀ tọmọtọmọ. Ìwọ lọ́ba jàmá jẹ̀bi ẹni, ọba jàmá gbọ́ gìrì ẹ̀sìn. Ìwọ lọ́ba tí kì í lé ni kó tó mú ni. Èmi a máa wí ọ̀gbàmùgbàmù ni ọ́, ojú ìwé Elédùmarè ò ṣe é gbámú. Ìwọ lọ́ba tó ta òru bóun títa, ìwọ náà lálágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ òòrùn, ọ̀kan ṣoṣo àràbá láti mi gbó kìjikìji. Ìwọ lọ́ba tí kì í lé ni kó tó mú ni. Ìwọ lọ́ba jàmá jẹ̀bi ẹni, ọba jàmọ́gbọ̀gìrì ẹsẹ̀, alágbádá náà ni ọ́, ìwọ sì ní láláwọ̀ tẹ́lẹ̀ òòrùn. Ògo ni fún orúkọ mímọ́ lókè ọ̀run o. Dàásákì rẹ̀, mo ṣèbàrẹ̀ ọba Elédùmarè, mo ṣèbàrẹ̀ ọba tó dá mi wá sáyé o. Ògo ni fún orúkọ mímọ́ lókè ọ̀run o. Ẹ̀yin ará lé, ẹ̀ tó máa sọ pé ẹ tó rí mi lórí ètò tòní. Ikú Deborah ló máa gbé mi wá sórí ètò tòní o. Ẹ̀yin Deborah tí wọ́n pa lókè ọ̀yà lọ́hùn-ún lọ́dà àwọn Fúlàní Haúsá, Deborah tí wọ́n rán lọ́rùn ọ̀sán gangan, wọ́n sọ ọmọbìnrin òun lókùúta pa ni. Lẹ́yìn náà tó bá tó dáná sun èèyàn bíi tèèyàn, kéèyàn sì wò sòsòsò kó máa jù lóko, kó máa jù ní òkúta. Lẹ́yìn èyí ẹ̀wẹ̀, kó sì tún da pẹtrol sí, wọ́n sì sáná sí i. Deborah, ọ̀rọ̀ rẹ̀ ló gbé mi dórí ètò tòní lókè ọ̀yà lọ́hùn ni o. Àbẹ́ẹ̀gbọ́ á dà fún wa, ojú òní tì wá. Ẹ ṣé, mo dúpẹ́. Ta ní pariwo, ta ń sọ̀rọ̀?
Kábíyèsí rẹ Elédùmarè, ọba àwọn ọba, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ní òkè ọya lọ́hùn-ún, Deborah níléèwé tó lọ, gbogbo àwọn ọmọ iléèwé yìí, ó níbìkan tó ti máa ń pàdé lórí WhatsApp. Wọ́n ní ìkànnì kan tó ti ń pàdé lórí WhatsApp tí gbogbo wọn ti jọ máa ń sọ̀rọ̀, tó ti jọ máa ń fúnra wọn lésì ọ̀rọ̀, béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ara wọn. Orí ìkànnì yìí tí gbogbo ọmọ school kóra wọn jọ pọ̀ sí, tó ti jọ ń sọ̀rọ̀ lórí WhatsApp yìí, ibẹ̀ náà ti ní Deborah sọ ọ̀rọ̀ kan. Wọ́n ní ọ̀rọ̀ àfàṣà ni wọ́n náà sọ̀rọ̀ sí òjíṣẹ́ ńlá Muhammadu. Wọ́n náà sọ̀rọ̀ sí òjíṣẹ́ ńlá Ànábì Muhammadu sallallahu alaihi wasallam. Wọ́n náà sọ̀rọ̀ sí, wọ́n ní ọ̀rọ̀ òun ò dáa. Náà bá bínú, náà bá wọ́ ọmọbìnrin kan, náà sì bẹ̀ sí ń lẹ̀ lókúta, náà ń lẹ̀ lókúta, náà ń lẹ̀ lókúta títí tí wọ́n fi pa. Lẹ́yìn ìgbà tí wọ́n pa ọmọbìnrin tán o, náà bá tún da pẹtrol sí, náà tún ṣáná sí i. Lórí social media láti rí kan tó mú sànà dání. Èdè Haúsá náà sọ, bóyá ohun tó ń sọ náà ni pé ẹ wò ó, òun ló ṣáná sí, òun gẹ́gẹ́ ló ṣáná sí, bóyá ohun tó ń sọ lòun kò yẹ nìkan. Ṣùgbọ́n a rí ọkùnrin ọ̀hún lórí social media tó mú sànà dání báyìí, tí ń ranjú kan, tí ń fẹjú kan. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ̀ ní pàdánù ọmọ, ẹ̀ ní ṣòfò ọmọ, ẹ̀ dẹ̀ ní fojú sunkún ọmọ. Ìyá Deborah àti bàbá Deborah, mo kí yín, mo ṣe yín pẹ̀lẹ́ o. Ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú àmúmọ́ra, ẹ kú ìpamọ́ra, a ò ní rúrú rẹ̀ mọ́. Bàbá Deborah Samuel, arákùnrin mi tí ń jẹ́ Samuel, mo gbàdúrà fún wọn àtaya àtàwọn ọmọ tó kù lọ́wọ́ rẹ̀. Ìbànújẹ́ irú eléyìí kò tún ní wọ ọ̀dẹ̀dẹ̀ rẹ mọ́. Mr Samuel, bàbá Deborah, agbára Ọlọ́run Elédùmarè, irú ìṣẹ̀lẹ̀ aburú báyìí kò ní ṣẹlẹ̀ lọ́dẹ̀dẹ̀ rẹ mọ́ o. Mo kí yín pé ẹ kú ìrọ̀jú, ẹ kú àmúmọ́ra, ẹ kú ìfaradà. Kábíyèsí Elédùmarè, gbogbo abiyamọ ayé, ẹ ní fojú sunkún ọmọ o. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń wo ètò yìí, tẹ́ ń gbọ́ mi, lágbára Ọlọ́run Elédùmarè, ẹ ní mo lórí ọmọ yín. Ẹ ti mà wá, ẹ ti máa wá sáyé àwọn ọmọ yín o, ẹ sì ní máa ti padà wọn. Gbogbo ọmọ tí Ọlọ́run fi fún ẹ̀yin abiyamọ ayé, Ọlọ́run yóò ya àwọn ọmọ yín ya àwọn eléṣù ènìyàn. Ọlọ́run yóò ya àwọn ọmọ yín ya àwọn àsàtánì ènìyàn. Agbára Ọlọ́run Elédùmarè ọ̀gá ògo, àwọn ọmọ yín wọn ò ní ṣìrìn o, wọn ò ní béléṣù ènìyàn dá nǹkan pọ̀, wọn ò sì ní bólórí burúkú ẹ̀dá dá ìrìn àjò pọ̀. Lágbára Ọlọ́run, gbogbo abiyamọ ayé o, ẹ ní rógùn ìkáwọ́ lórí ìfẹsẹ̀jẹlẹ̀ lórí ọmọ. Bàbá Deborah, Mr Samuel, mo kí yín pé ẹ kú ìmúmọ́ra o. Irú rẹ̀ ò ní ṣẹlẹ̀ lọ́dẹ̀dẹ̀ yín mọ́ lágbára Ọlọ́run. Lélẹ̀ tó kù nínú ìrìn àjò ayé yín láyé, kìkì ire lójú yín ó máa rí lágbára Elédùmarè, ojú yín ò sì ní rí bí. Kódà ẹni tó bá rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, bójú orí ahun, omi á bọ́ lójú rẹ̀. Ọmọbìnrin yìí rẹwà lọ́mọbìnrin. Ẹ wo ibi tó ti ka ìwé dé, ẹ wo ìgbà tí ìyá rẹ̀ ti ń tọ́jú rẹ̀ bọ̀ látọmọ ọjọ́ kan tó fi tó ohun tó tóun, tó fi di géńdé, tó fi di ọmọbìnrin. Ó kò jáde ìwé gíga, ó dẹ̀rẹ̀ sí wáṣẹ́, làwọn kan sì dẹ́mi rẹ̀ légbodò. Wọ́n nítorí pé ó sọ̀rọ̀ sí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, wọ́n ló sọ̀rọ̀ sí. Ṣé ẹ̀yin lọ́lọ́run tó fẹ́ gbèjà ìránṣẹ́ rẹ̀ ní? Tí wọ́n bá ṣe ènìyàn kéènìyàn, tí wọ́n bá ṣe ènìyàn rádaràdá, tí wọ́n bá ṣe ènìyàn rádaràdá. Mo tiẹ̀ gbọ́ wípé lókè ọya lọ́hùn-ún, kóòtù ṣàríà wà tó jẹ́ pé bí mùsùlùmí kan bá ṣẹ̀ tàbí tí ẹnìkan tó wà ní ìpínlẹ̀ wọn lọ́hùn bá ṣẹ̀, wọ́n lè gbé lọ sí ilé ẹjọ́ ṣẹ̀ríà. Ìyẹn tó bá ṣẹ̀ sẹ́sìn mùsùlùmí. Tí ò bá ṣe àwọn èèyàn rádaràdá ni wọ́n.
Wọn ò ní ṣèdájọ́ lọ́wọ́ ara wọn. Wọ́n á sì mú ọmọbìnrin yìí, wọ́n á gbé lọ sí Sharia court. Ibi tí ilé ẹjọ́ bá dẹ̀ dá sí, àjọ máa fetí gbọ́. Torí lórílẹ̀‐èdè tí a wà yìí, ìyẹn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ó, mo mọ̀ wípé òfin orílẹ̀‐èdè yóò fàyè gbà pé kí ènìyàn kan ó ṣe ìdájọ́ látọwọ́ ara rẹ̀, pé kí ènìyàn kan ó gba ẹ̀san látọwọ́ ara rẹ̀. Bí ènìyàn bá ṣẹ̀ ọ́, tó bá hùwà àbùkù sí ọ, ohun tí òfin orílẹ̀-èdè sọ náà ni pé lọ sílé àgọ́ ọlọ́pàá, lọ pe àwọn agbófinró kan sì gbé. Bó bá bí ọ̀rọ̀ rẹ̀ bá jọ mọ́ ilé ẹjọ́, kan gbé lọ ilé ẹjọ́. Ṣùgbọ́n pé kéèyàn máa tọwọ́ ara rẹ̀ dá òfin ṣe, òfin orílẹ̀-èdè yóò fàyè gbà á. Nítorí náà, ẹ̀yin ìjọba wa lórílẹ̀-èdè yìí, a gbọ́ wípé àwọn tó sọ òkú fún Deborah, tí wọ́n sọ lókùúta títí tó fi kú, tí wọ́n sì tún dáná sun, a gbọ́ wípé ẹ ti rí àwọn mélòó kan mú nínú wọn o. Ìjọba orílẹ̀-èdè yìí, ẹ gbọ́dọ̀ jù wọ́n lẹ̀ o. Ìdájọ́ òtítọ́ là ń fẹ́, ìdájọ́ òtítọ́ là ń fẹ́ o lórílẹ̀-èdè yìí, lórí ọ̀rọ̀ ikú tó pa Deborah, lórí àwọn tó wà nídìí ikú tó pa Deborah, lórí àwọn ènìyàn tó ṣekú pa Deborah. Ìdájọ́ òtítọ́ òun là ń béèrè. Àtẹ̀túbọ̀ wípé nígbà tí àwọn ọmọlẹ́yìn Jésù Kristi lókè àyà lọ́hùn tí wọ́n fi ẹ̀dùn ọkàn wọn hàn nírọwọ́ rẹsẹ̀, àwọn ẹni bíi tí à ń wí yìí náà bá tún ya sí gbòòrò, wọ́n wọ ṣọ́ọ̀ṣì Kátólíìkì lọ, wọ́n sì bà gbogbo inú ilé ìjọsìn jẹ́. Wọ́n bọ́ gbòòrò, wọ́n bẹ̀ sí wọ ṣọ́ọ̀bù àwọn èèyàn tó jẹ́ ẹ̀yà Yorùbá, wọ́n bẹ̀ sí wọlé, wọ́n bẹ̀ sí dáná sun ṣọ́ọ̀ṣì, wọ́n dáná sunlé. Ẹ̀ ṣé lóòótọ́ ṣẹ́ẹ̀sì làwọn wọ̀nyí ń ṣe, àbí ẹ̀sìn kọ́ làwọn wọ̀nyí ń ṣe o? Ṣùgbọ́n ibi tí mo ń bọ̀ kan rèé. Gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ̀sìn àlàáfíà la mọ̀ pé ẹ̀ ń pè ẹ̀sìn mùsùlùmí o, ṣùgbọ́n àwọn wọ̀nyí ti fẹ́ bà orúkọ ẹ̀sìn mùsùlùmí jẹ́, wọ́n ti fẹ́ bà ẹ̀sìn mùsùlùmí jẹ́ o. Gbogbo ẹ̀yin àfáà Ọlọ́run tòótọ́, ẹ má mà wòran. Gbogbo ẹ̀yin ẹni Ọlọ́run, ẹ̀yin lè mọ́mù gbogbo, ẹ̀yin àfáà, ẹ̀yin aláàjì, ẹ má mà wòran. Ẹ má mà káwọ́ lẹ́rí kẹ́ ẹ má mà káwọ́ rọ̀ kẹ́ máa wòran. Àwọn wọ̀nyí mà ti fẹ́ bà ẹ̀sìn jẹ́. Gbogbo látìgbà tí mo ti wà kékeré tí mo gbọ́njú di bí tí mo dé yìí, ohun tí mo mọ̀ tán pé ẹ̀sìn mùsùlùmí lẹ̀sìn àlàáfíà o. Ṣùgbọ́n ó jẹ́ kó máa hàn wípé wọ́n fẹ́ máa sọ pé ẹ̀sìn mùsùlùmí kì í ṣe ẹ̀sìn àlàáfíà. Ṣùgbọ́n ẹ̀yin mùsùlùmí lẹ̀ nígbà, torí pé mo mọ̀ pé àwọn tí à ń wò wọ̀nyí, wọn kì í ṣe ẹlẹ́sìn. Nígbà tí wọ́n ní wọ́n ṣèwádìí wọn, wọ́n ní wọn kì í kírun. Àwọn tí ń jà fún ànábì Muhammad o, sálálà wọn mẹ́fà sálà, àwọn tí ń jà fún ànábì, wọ́n ní wọn kì í kírun déédéé. Kì í ṣe pé wọ́n jẹ́ ẹlẹ́sìn kan pàtó, kì í ṣe pé wọ́n gba ẹ̀sìn kan bákan bí alára. Àwọn alákatakítí ẹ̀sìn ni àwọn tí ń ba ẹ̀sìn jẹ́ nù. Ẹ̀yin mùsùlùmí ni kẹ́ má gbà. Inú mi dùn wípé mo rí àwọn mùsùlùmí kan, àwọn ṣéwà kan, àwọn àfáàwà kan, àwọn aláàjì kan tí wọ́n sọ̀rọ̀ lórí ikú Deborah, tí wọ́n bínú, tí wọ́n sì faraya. Kódà nínú ọ̀rọ̀ wọn, wọ́n sọ wípé ẹ̀sìn mùsùlùmí ò fàyè gbà kí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀. Kódà wọ́n sọ, wọ́n ní ànábì fúnra rẹ̀ kò nínú dúdú sírú àwọn nǹkan bẹ́ẹ̀. Wọ́n kọ̀yìn sí ìṣẹ̀lẹ̀ búburú yìí, inú wọn ò dùn sí. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé ẹ̀yin ṣé wọ̀nyí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé ẹ̀yin àfá wọ̀nyí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé ẹ̀yin aláàjì wọ̀nyí tẹ́ ẹ sọ òkodoro ọ̀rọ̀ lórí ikú tó pa Deborah, tẹ́ ẹ fi ti ẹlẹ́yàmẹ̀yà ṣe, tẹ́ ẹ sọ òótọ́ ọ̀rọ̀ nísàn-án. Ọmọ òní kú mọ́ ẹ̀yin náà lọ́wọ́. Ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní róńgbé sọnù bí òun ṣe bí ọmọ.
Ọ̀rọ̀ àwọn lèmọ́mù yìí, ọ̀rọ̀ àwọn ṣéwù wọ̀nyí ló jẹ́ ká mọ̀ wípé àwọn tá à ń sọ yìí o, alákatakítí ẹ̀sìn lásán ni wọ́n, wọn kì í ṣe ẹlẹ́sìn tòótọ́ tó jẹ́ mùsùlùmí gidi. Bẹ́ẹ̀ ni, ah, ok, ẹ wo àfáà wa Musbas Bàbá, Musbas Bàbá, àwọn náà sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí ẹni Ọlọ́run yìí wí. Musbas Bàbá, ẹ jẹ́ ká gbọ́ ohun tó wí. Ẹ̀já dókè lọ́hùn, bóyá ẹ̀já tẹ́tí sílẹ̀.
Ọlọ́mọ kan wà lábùkù. Ikú Deborah, àbùkù ní fún gbogbo ẹni tí ń bá ń jẹ́ mùsùlùmí. Wallahi alazim, àbùkù àti ìyẹpẹrẹ ni fún gbogbo mùsùlùmí tó bá tó wá fọwọ́ sí. Àà tó bá fọwọ́ sí, tó tẹ́ ẹ lọ́rùn pé wọ́n pa ọmọ ẹnìkan, wọ́n pa ọmọ rẹ̀ ń pakúpa, wọ́n pa ọmọ rẹ̀ bí ẹran. Ẹ bọ́n ṣe pa Deborah, bí ìgbà tí wọ́n pa kìnìún tó lọ pa ẹnìkan mẹ́lẹ́, tí kìnìún yẹn wá ń sá lọ, tá a fẹ́ kó mórí bọ́, àwa ń lé ènìyàn, al-insan, tó já sí pé ẹ̀mí ní ń bẹ lára ẹ̀. Tálùkùránì karramna bani Ádámà, àwọn Ọlọ́run la pọ́n mi ènìyàn lé, àwárí ẹnìyẹn fún lápọ́nlé, adẹ̀lé títí. Innahu innaha lam takutul, ọmọ yóò pààyàn, walam tasruk, kò jalè, walam tazni, kò ṣe ṣìnà. Wọn ló sọ yìí pé ó sọ̀rọ̀ sànẹ́bì. Ìwà wo lẹ́yìn wù tó fi sọ̀rọ̀ sànẹ́ Muhammad? Ẹ̀ dẹ̀ lè tún ṣe, ẹ̀ lè mójúkó fún, ẹ̀ lè correct ẹ̀ pé n tó ṣe yìí ò da, ààrẹ ń ta lè fẹjọ́ ẹ̀sùn. Àwa lè bí ìgbà tá à ń lé kìnìún tó lọ já wọnú ilé onílé tó pààyàn, àwa lè títí, a sì lẹ́ lóko pa láwọn èèyàn tí èé ṣe yẹn kan, wọn èé ṣe yẹn méjì. Wàhùn yafrahun wa yu'linuna Allahu akbar, wọ́n dẹ̀ tún ṣe Allahu akbar, Allahu akbar, Allahu akbar ni wọ́n tún pariwo lórí pé àwọn forúkọ Ọlọ́run ṣe nǹkan tí ó dá. La ilaha illallah Muhammad. Gbogbo àwọn tí wọ́n nípa ń bẹ̀, àtàwọn tí inú wọn dùn sí, àtàwọn tí wọ́n fara mọ́, àtàwọn tí wọ́n dájọ́ tó ṣe dédé ẹ̀, irú bí wọ́n ti pa yẹn náà bẹ́ẹ̀ gbígba ọmọ ni wọ́n ti pa ọmọ yìí nù, yóò fẹsẹ̀ kọ, yóò sì rìnrìn, torí pé alijaza'u al-ihsanu illa al-ihsan, ẹnìkan ò ní ṣe dáadáa kó má gbà dáadáa. Al-Qur'ani man amila salihan falinafsi, béèyàn bá ṣe dáadáa ó ṣe fúnra ẹni. Wa man asaha fa alayha, béèyàn bá di ṣe kan náà tó sùkú tó jáburú ni, orí ẹ̀ ni ó fi gbé. Wa ma rabbuka bizallamin lil abidi, Ọlọ́run ọba ò ní ṣàbòsí ẹnìkan. Kìí ṣe pé Ọlọ́run ò ní ṣàbòsí mùsùlùmí, kódà kò ní ṣàbòsí babaláwo, kódà kò ní ṣàbòsí káfìrí. Àkọ́kọ́ ni pé ọ̀ràn táwọn mùsùlùmí dá lára Deborah, torí pé aládùúgbò wọn ni, ẹni tó bá sì jẹ́ aládùúgbò wa, ẹ̀tọ́ aládùúgbò pín sí mẹ́ta. Àwọn ará àdúgbò kan ń bẹ, lahum huququn thalatha, wọ́n ní ẹ̀tọ́ mẹ́ta. Ẹni tó jásí pé ní wàhúwà dhu rahmin, mọ̀lẹ́bí ni wá, ẹ̀tọ́ mọ̀lẹ́bí ń bẹ lára ẹ̀. Wàhúwà muslimun, a máa fún ní ìwọ Islam. Dhujari, àtúnjọ ń gbé ládùúgbò. Ó wá ku ẹnìkan, òun lẹ́tọ̀ọ́ méjì. Ẹ̀tọ́ méjì tóun ní pé wúwà mùsùlùmí, mùsùlùmí ni, kì í ṣe bí wa, a máa fún ní ìwọ Islam. Ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ ìwọ rẹ̀ náà ní àjọ ń gbé ládùúgbò. Deborah èé ṣe mùsùlùmí, kì í ṣe bí yín, àmọ́ ará àdúgbò yín ni. Òun ní ẹ̀tọ́ àlìjárí ẹni tẹ́jọ́ ń gbé ládùúgbò. Kódà báwọn èèyàn bá fẹ́ pa ẹ gbọ́dọ̀ gbà, kó má wàá jásí pé yín gangan lẹ wá pa gẹ́gẹ́ bí mùsùlùmí. Àdìsú àná Muhammad tó sì lálàáfíà. Olúwa Ọlọ́run dákun, gbogbo wa tá a láàánú, táànú jáde lẹ́mìí wa, lóbìnrin lọ́kùnrin, kò sẹ́ni tínú rẹ̀ lè dùn kọ́mọ ẹ máa ṣàárẹ̀ lọ báyìí, kó sì máa kú lọ kínú rẹ̀ máa dùn, ká má wàá ní wọ́n wá lẹ́ lóko, kó tún máa wo fídíò yẹn. Báwo làwọn bàbá ọmọ yẹn ṣe fẹ́ ronú? Kí ni ìrònú wọn sí Islam? Kí ni ìrònú wọn sí Ànábì? Kí ni ìrònú wọn sí Alukur'an? Kí ni ìrònú wọn sáwà mùsùlùmí? Olúwa Ọlọ́run dákun, ibi tá a bá kù sí, Ọlọ́run bá wa tún bẹ̀ ṣe o, Ọlọ́run bá wa tún bẹ̀ ṣe o. Àwọn òbí ọmọ náà, Ọlọ́run bá wa rọ̀ wọn lójú, bá wa ṣíjú àánú wò fún wọn. Ìwọ Ọlọ́run dákun, bá wa gba ìdájọ́ òdodo fún àwọn ọmọ náà. Gbogbo ẹni tó kópa ń bẹ̀, bọ́wọ́ ìjọba bá tẹ̀, bọ́wọ́ ìjọba ò bá tẹ̀, má jẹ́ ó lọ lọ́fẹ̀ẹ́ láyé yìí, má jẹ́ ó lọ lọ́fẹ̀ẹ́ nírọ̀lẹ́ ayé, má jẹ́ ó lọ lọ́fẹ̀ẹ́ láàárọ̀, má jẹ́ ó lọ lọ́fẹ̀ẹ́ lọ́sàn-án, má jẹ́ ó lọ lọ́fẹ̀ẹ́, torí pé wọ́n pa nípa zulmen, nípa tàbùsí àti nípa tiwọ́ ọ̀daràn. Látara pé a ti gbà pé gbogbo nta bá ti ṣe, kéèyàn tó wá mú ìṣáná dání kó máa fi ṣe fáàrí pé mo a ti pa ìṣáná tóun fi ṣáná sí lára rèé. Ẹ wo bọ́kàn wa mùsùlùmí ṣe balẹ̀ tó láyé ń ṣẹran. Bí Ọlọ́run dákun, ṣíjú àánú wa o, ṣe dáadáa fún wa o. Gbogbo àwọn ẹni Ọlọ́run, gbogbo wa tá wà lórí program, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wa. Àtẹni tó faramọ́ ń tá a sọ, àtẹni tí ò faramọ́, Ọlọ́run bá wa ṣíjú àánú o. Eléyìí náà àwa náà kàn fi wá kásáré fi dá sí pé Ìsìláàmù kò faramọ́ o, kò sì sínú Ìsìláàmù o. Ìsìláàmù yìí ṣẹ̀sìn apààyàn o. Gbogbo òrònú apààyàn tí wọ́n kó síbẹ̀, ọwọ́ àwọn àáfàá kan nínú àwọn àáfàá ilẹ̀ Lárúbáwá Tó jẹ́ sí pé àṣà wọn àti ìṣe wọn náà ni wọ́n kó ọbẹ̀.
Ẹ káàbọ̀. Ṣé ẹ ti gbọ́n tí ẹni Ọlọ́run yìí wí o? Ẹ ti gbọ́n tá a fa yìí wí. Ó faraya, ó fi ìbínú sọ̀rọ̀ lórí ikú tó pa Deborah Samuel lókè ọ̀yà lọ́hùn. Ó sọ fún wọn ohun tó jó òkodoro ọ̀rọ̀. Bàbá, kò ní bàjẹ́ fún yín o. Musbas, bàbá, kò ní bàjẹ́ fún yín. Ẹ ní ló ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ikú ò ní ya olé yín, kò ní ya ọ̀dẹ̀dẹ̀ yín. Ayé ò ní fọmọ finá ọmọ jó yín, wọ̀n ní fi kú ọmọ dá yín lóró. Musbah, bàbá, ẹ ṣé bàbá, mo dúpẹ́. Kò tán síbẹ̀. Aláàjì, bẹ́ẹ̀ ni Sheikh Alágbára Omi, bàbá òun náà sọ̀rọ̀, àwọn náà bínú, wọ́n kojú ọ̀rọ̀ sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Wọ́n sọ òótọ́ ọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n jẹ́ ká mọ̀ wípé àwọn wọn kì í ṣe mùsùlùmí gidi. Wọ́n jẹ́ ká mọ̀ wípé ẹ̀sìn mùsùlùmí, ẹ̀kọ́ ànábì gan kò fàyè gba gbogbo rándanrandan ọ̀hún. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá wa Shehu Sheikh Alágbára Omi, ẹ jẹ́ ká gbọ́ tí wọ́n sọ. Ẹ̀dá lókè náà.
Tó sọ pé ẹni tó bá bú ànábì, ẹ̀ pa ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa síbẹ̀ lómi náà ń bú Jésù bí ṣe rí nù. Ẹni bá ń bú Ṣéwù, tó ń bú Ṣéwù, tó ń bú Ṣéwù, tó ń bú Ṣéwù, tó bá padà yá, yóò bá débi nǹkan mi bí ṣe máa bí ṣe rí nù. Ìwọ ń bú bàbá ẹnìkan, ò ń bú yàláyà ẹnìkan, so bí ṣe rí nìyẹn. So wọ́n wá ń bú ànábì. Ṣé ìwọ tó ń jà pọ́n bú ànábì, ṣé gbàgbọ́ rẹ ló tó báyẹn, àbí pé ẹ̀jẹ̀ dàlúrú dàlúrú ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ, kí ẹ máa dàlúrú, kí ẹ máa fa fìtínà? Ọlọ́run sọ fún ànábì Muhammad sallallahu abẹ́ gbàgbé ni pé wasbiri ala ma yaquluna, ṣe sùúrù lórí gbogbo ohun tí wọ́n bá ń sọ sí ọ lára, wàá júrí wọn kẹ̀gbẹ́ sí wọn, ajiran jẹ̀mílà, má ṣe bí kó rí wọn ní ìyàn lódì tó rẹwà. Níbo lẹ ti rí pé ká máa pa àyàn bẹ̀? Ẹ̀dẹ̀ mú ẹ̀mí ọmọ ọlọ́mọ, ẹ̀ẹ́dẹ́mí ọmọ ọlọ́mọ légbodò. Ìmáàmù olórí ibú kan, ó tún wá lanu gbàgà, ó ní àwọn tí wọ́n kó, kí wọ́n sọ wọ́n lẹ̀. Kò ní dáa fún ẹ, ìwọ ìmáàmù yẹn, o ò ní láti bọ̀ tán. Gbogbo ẹni tó bá lọ́wọ́ sí pé kán fi wọ́n lẹ̀, ẹ ní láti bọ̀ tán rè. Ọlá àlùbáríkà, ọlá ànábì Muhammad. Ntọ́mọ yẹn ṣe ò dáa lóòótọ́, ṣùgbọ́n ẹ̀san ẹ̀kọ́ yẹn àkọ́kọ́ tí wọ́n fi lẹ́tọ̀ọ́ ẹ̀ ni pé ìlú wa kì í ṣèlú tí ó gbọ́dọ̀ pọn ní dandan nípa ṣẹ̀ríà. Àwọn ìlú ṣẹ̀ríà gan-an wọn tó bẹ́ẹ̀ láti ṣe bẹ́ẹ̀. Àwọn ìlú ṣẹ̀ríà láti bú ànábì, àwọn tí ọ̀rọ̀ yé, kí ló fẹ́ kan kíyàn bú ànábì? Ìlú wa náà ló fà, iléèwé tá a dálẹ̀ náà ló fà. Gbàtọ́ pé inú iléèwé wa, mùsùlùmí àwa ń bẹ, Kírísítẹ́nì àwa ń bẹ. Ẹwúrú ìkan tó ṣẹlẹ̀ ní sáìdì Kwara State ń jò ní, táwọn ọmọ mùsùlùmí lọ sí Baptist school, tí wọ́n ní alálàlálá àfi ká máa borí, táwọn Baptist school ní àwọn ò gbà kí wọ́n borí, tó di wàhálà, tó dìjà. Gbogbo àwọn nǹkan báwọn yìí, ẹ jẹ́ ká yàgò fún. Ó ṣe lè jẹ́ pé àwa mùsùlùmí la máa ṣe rándanrandan, la máa wà jàǹdùkú. Àwọn tá à ń rán náà wà bí ní ìsàwọn ọmọ ìyá wa tó ń fi súnà bójú, àwọn tó dápò nu wọn o, ṣùgbọ́n àwọn jàǹdùkú wọn fojú wọn gidi. Òun làṣírí wọn tún ní ìsìn pé wọn yìí kírun, wọn yìí ṣe gbogbo ẹ̀. So kí wọ́n á ní pírọ́blẹ̀mù wọn? Kí náà ń fẹ́ ju pé wọ́n kàn fẹ́ dà lóru? So ìyẹn lèmi fi rò ó pé àwọn tí wọ́n kú dúró lórí pé ká pín, èmi fara mọ́ lẹ́gbẹ̀ẹ́ kan o. So tó wá sì jẹ́ pé yìí nǹkan a nídìí àpérò, kájọ sọ̀rọ̀ papọ̀ pé bó láti ṣe, torí pé bó ṣe ń lọ yìí, ó ń fi síbi kan o. Tó bá ṣe pé ilẹ̀ Yorùbá ní irú eléyìí ti ṣẹlẹ̀ nísìn, ọ̀dọ̀ àwọn Haúsá ni wàhálà ó ti ṣẹlẹ̀ náà pé kí ni kan yá, ẹ máa gbé case ẹ̀ bọ̀ Àbújá straight. Òun ló ṣẹlẹ̀ sọ́dọ̀ wọn nísìn, tí màmú ti ń jáde pé kan fi wọ́n lẹ̀, táwọn yẹn ti ń protest pé àwọn táwọn kó kan fi wọ́n lẹ̀. Wọ́n tiẹ̀ ní àánú fẹ́mi, wọ́n ti bẹ̀rẹ̀ sí sun ṣọ́ọ̀ṣì ẹ́. Tó bá yá ń sìn, àwọn èèyàn wa tán wà nílẹ̀ Yíbò, àwọn mùsùlùmí tán wà nílẹ̀ Yíbò, àwọn náà bẹ̀rẹ̀ sí máa gbógun tiwọn, wọ́n bẹ̀rẹ̀ sí máa sun mọ́sálásí. So tó bá yá kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, á dẹ́kun náà. So Ẹ dákun, tá a bá wa lọ, tá a bá wa bọ̀, ńbo ni wàhálà yẹn ti bẹ̀rẹ̀? Àwa mùsùlùmí náà la fa. Ẹ wá ń ti síra yín.
Ẹ káàbọ̀ padà. Ẹ gbọ́ ohun tí bàbá wa ń sọ. Àwọn mùsùlùmí tòótọ́ nù, àwọn tí ó ka Kùránì tí Kùránì yé dáadáa, àwọn nù, àwọn tá a lè pè ní ẹlẹ́sìn gidi, àwọn nù. Ẹ̀yin ni ẹ̀yin bàbá wa wọ̀nyí, ẹ̀yin ni kẹ́ ẹ ṣe àmójútó ẹ̀sìn dáadáa. Ẹ má jẹ́ kẹ́sìn bàjẹ́ o, ẹ má jò ó dàrú, kò ní bàjẹ́ lákòókò tí ẹ ṣe àdàfo yín sà. Ibẹ̀ náà láti tún rí àwọn àfáà kan tó tún jáde o. Wọ́n ní àwọn àyà kan ó sọ bẹ́ẹ̀ wípé tó bá bú ànábì, pípa ni kí wọ́n pa. Àwọn àfáà iná. Ẹ wo ohun tí Sunday Igboho sọ rèé o. Ohun tí Sunday Igboho sọ òun rèé lórí ìyàwó àpàpàǹdodo tí wọ́n ṣe fún gbogbo wa lórílẹ̀‐èdè yìí, tí àwọn British, ìgbéyàwó àpàpàǹdodo tí àwọn British ṣe fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà, tán mú ẹ̀yà bíi mélòó kan tí èdè ò jọra wọn, tí ìwà ò jọra wọn, tí oúnjẹ wọn ò jọra wọn, tí ìṣe wọn ò jọra wọn, wọ́n mú gbogbo wa, wọ́n dà wá pọ̀, wọ́n ṣègbéyàwó túláàsì tán bá ṣe fún wa. Ọ̀rọ̀ tí Sunday Igboho sọ gan rèé wípé ìgbéyàwó túláàsì yìí kan kúkú túká, kó oníkálukú dọ́mọ ọmọ rẹ̀, kó dọ́mọ ìyá rẹ̀ gbé, kó oníkálukú kó máa jórúkọ fádà rẹ̀. Ọ̀rọ̀ tí Sunday Igboho sọ rèé o. Tani kó mórí wá, kó mọ́rùn wá, gbọ́rọ̀ rúrùn ló sọ. Àbẹ́ẹ̀rí kan báyìí, Sunday Igboho ti dákẹ́ jẹ́, ó ti sinmi yọ̀. Kì í ṣe pé bàbá dákẹ́ o, àgbò tó fẹ̀yìn rìn lọ ní agbára ló lè mú wá, ó dá mi lójú bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n sinmi ẹ̀dọ̀ díẹ̀ pẹ̀lú bí Sunday Igboho ṣe dára ló lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ wá rí i pé òtítọ́ ti ń fojú hàn báyìí. Ṣé ènìyàn làwọn wọ̀nyí? Ṣé àwọn èèyàn tó yẹ kéèyàn máa bá tò làwọn wọ̀nyí? Ṣé ìwà ni wọ́n wù yìí? Ohun tó dá mi lójú yéké ni pé àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá wọn jẹ́ wúrú wà bẹ́ẹ̀, torí ìran Yorùbá wọ́n jẹ́ ìran tó jẹ́ pé wọ́n ní àròjinlẹ̀. Ìran Yorùbá wọ́n jẹ́ ìran tó jẹ́ pé wọ́n ní ìwà tútù pẹ̀lẹ́ bí àdàbà. Ìran Yorùbá ó jẹ́ ìran tó jẹ́ pé wọn kì í ṣe alákatakítí ènìyàn, wọn kì í ṣe apààyàn. Ìran Yorùbá wọn ò lè dárú rẹ̀ láṣà. Àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, ó dá mi lójú pé irú ìwà búburú báwọn kò lè ti ọwọ́ wọn jáde. Bẹ́ẹ̀ ni, ó dá mi lójú bẹ́ẹ̀. Ìdí nìyẹn làwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá fi ń pẹ̀ sí mùsùlùmí nílẹ̀ Yorùbá wípé ẹ̀sìn àlàáfíà ni, nítorí pé ìwà ẹranko táwọn wọ̀nyẹn ń wù kò lè tọwọ́ àwọn ẹlẹ́sìn mùsùlùmí nílẹ̀ Yorùbá wa, kò lè tọwọ́ wọn wá. Ó dá mi lójú, nítorí pé gbogbo ọmọ ilẹ̀ Yorùbá náà máa ń ní àròjinlẹ̀ kan tó hùwà, kan tó sọ̀rọ̀, kan tó ṣe ohunkóhun. Tẹ́ bá wá rí àfáà kan, aláàjì kan, ṣéwù kan, lèmọ́mù kan tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá tó sọ pé ohun tí wọ́n ṣe lókè àyà òun dára, ẹ ti mọ̀ wípé síkánsíkán ń bẹ lórí rẹ̀ ni. Ẹ ti mọ̀ wípé irú òun, irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe ọmọ kọlẹ̀ Yorùbá, ọmọ àlìpátágbà ni. Ọmọ kọlẹ̀ Yorùbá kò ní fọwọ́ sí, kò ní wo tẹ̀sìn kó wá sọ pé ohun tán ṣe lókè ọ̀yà òun ò dáa, nítorí pé àwọn àfáà tí ò yí ẹ̀sìn yé wọ́n sọ wípé ànábì pàápàá kò lè fọwọ́ sínú rẹ̀, inú rẹ̀ ò dùn sí i. Bàbá wa kan tilẹ̀ sọ̀rọ̀ lórí social media, ó ní nígbà ayé ànábì tó bá fẹ́ lọ kírun ní Mẹ́kà, ó ní ọkùnrin kan wà tó burú léèyàn, a máa yàgbé sójú ọ̀nà níbi tó mọ̀ pé ànábì fẹ́ gbà, a sì mú ẹ̀gún àfi sójú ọ̀nà láti fi ṣe aburú níbi tí ànábì fẹ́ gbà. Wọ́n ní ànábì àti gbogbo àwọn mẹ̀wá rẹ̀, wọ́n á sì ra dọ́gbọ́dọ́gbọ́n kọ kúrò ní gbogbo bí ìgbẹ́ gbé wà yẹn, wọ́n á dọ́gbọ́n, wọ́n á lọ bí tán lọ, wọ́n á sì padà sílé wọn láyọ̀. Ànábì kò bínú, kò kojú oró, kò kojú ìjà sírú ẹ̀dá tí ń wúrú wà bẹ́ẹ̀ sí i. Wọ́n ní nígbà náà ó wá tó ọjọ́ kan tí ànábì fẹ́ lọ sí mọ́ṣáláṣí lọ kírun, ló wá rí ọkùnrin tó máa ń dàgbé sójú ọ̀nà yìí ní òrí. Wọ́n lọ, wọ́n bọ̀, wọ́n tún lọ nígbà mìíràn, wọ́n tún bọ̀, wọ́n tún lọ nígbà alájà. Ànábì.
Ànábì wá wípé ọkùnrin yìí tí ń da ìgbẹ́ sójú ọ̀nà tá a bá ń lọ tó fi ń ṣe jàmbá yìí, àmàrí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ jẹ́ ká wá kàn ká lọ bèrè rẹ̀. Tó bá jẹ́ pé ìwọ ni, ṣó lè ṣerú ẹ̀? Ànábì gbéra, ó wá ilé ọkùnrin yìí kan. Ìgbà tó máa débẹ̀, ó bá ní dùbúlẹ̀ àìsàn. Ànábì ṣáájú rẹ̀, ó kí, ó gẹ̀ẹ́, ó kó mọ́ra, ó ṣèrànlọ́wọ́ fún lórí àkéte àìsàn. Bẹ́ẹ̀ lára rẹ̀ yá. Ìgbà tára rẹ̀ yá tán ló wá ronú pé ẹni tó tún ṣe ibi sí ló tó wá fi ire san ibi yìí. Wọ́n ní bí ọkùnrin yìí bó ṣe yí ọkàn padà nù, ló fi ìwà burúkú sílẹ̀, ló darapọ̀ mọ́ ànábì, ló di ọ̀kan lẹ́yìn ọmọlẹ́yìn rẹ̀. Ṣé irú àwọn eléyìí lè dánrú rẹ̀ láṣà? Bí èèyàn bá yàgbẹ́ sí ẹnu ọ̀nà, bóyá ẹnu ọ̀nà tó tí èèyàn ń gbà kéèyàn tó dé mọ́sálásí wọn, bí èèyàn bá yàgbẹ́ sí irú ojú ọ̀nà bẹ́ẹ̀, bí irú àwọn wọ̀nyí bá rí èèyàn, wọ́n á bẹ́ orí rẹ̀ lọ́wọ́ kan ni. Ṣé ẹ ti rí pé wọ́n fi ìwà jà ànábì? Ẹ̀yin mùsùlùmí gidi, ẹ má jẹ́ ń bà yín lẹ́sìn jẹ́ o, ẹ má wòran lórí ọ̀rọ̀ yìí o. Ohun tí Sunday Igboho sọ rèé o, wípé kí ọlọ́múdọ́mú ìyá rẹ̀ pé kóníkálukú máa dórúkọ fádà rẹ̀. Ẹ̀kọ́ tí wọ́n fojú múmu hàn báyìí, àbẹ́ẹ̀rí nǹkan. Ṣé irú àwọn wọ̀nyí nínú ìwà wọn tí wọ́n yẹ lẹ́ni tí èèyàn bá gbé? Ìwà wo ò jọra wa, èdè wo ò papọ̀, àṣà wo ò papọ̀, àbẹ́ẹ̀rí nǹkan. Wọ́n fi ẹ̀sìn bojú, wọ́n á sì pa èèyàn, wọ́n á sọ pé láyìlá, wọ́n á máa forúkọ Ọlọ́run, wọ́n á máa fi pa èèyàn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣọlọ́run ló rán wọn ní gbogbo kàtàkàtà tí wọ́n ń ṣe yìí? Ìdájọ́ òdodo là ń fẹ́ o lórí ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí. Ìdájọ́ òótọ́ ni. Ẹ̀yin ènìyàn, má gbàgbé láti subscribe sórí ètò yìí o. Ẹ má gbàgbé subscribe, kò ná yín lówó, kò ná yín ní dátà. Kí ẹ kò fọwọ́ tẹbi tán kọ subscribe sí òun ni ló bá parí. Ibi tí wọ́n fi aago sí yẹn, ẹ̀tún tẹ̀wù náà ló bá tán. Gbogbo ìgbà tí n bá ti ṣètò, wọ́n lè máa rán wa létí pé bàbá òtítọ́ o, ó ti tún ṣe ètò jáde. Á dáa fún ojú òsì ní tiwa. Ẹ̀yin mùsùlùmí gbogbo, ẹ jí gìrì lórí ọ̀rọ̀ yìí o. Ẹ má jẹ́ kán ba ẹ̀sìn jẹ́ fún yín, ẹ má jẹ́ borúkọ ẹ̀sìn yín jẹ́. Ẹ máa sọ̀rọ̀, ẹ ṣe ìdánilẹ́kọ̀ọ́ nínú rédíò, nínú tẹlifíṣàn, lórí social media. Ẹ jẹ́ kí àwọn tó yẹ òye kó yé yé wọn, ká má bẹ̀ sí jẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ojú òní tẹ̀ kọ̀ọ̀kan wa. Gbogbo abiyamọ o, mo ti gbà á ládùúrà lẹ́ẹ̀kan o, ẹ ní fojú sunkún ọmọ. Gbogbo èèyàn tí wọ́n ń gbọ́ mi, tí ẹ̀ ń wò ètò yìí, wọn ò ní fi kú dá ẹ mọ́ o, ò ní fi kú lókìkí. Àyè rẹ lọ́lọ́run máa jà fún. Ọlọ́run ò ní jà fún ọ bó ṣe jà fún Lábọ́tí o. Àyè rẹ báyìí lọ́lọ́run máa jà fún. Ògo díẹ̀ mi pé kò ní jẹ́ tó ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi, ẹ̀ ní fi kú lókìkí, wọn ò ní fi kú dá yín mọ̀. Nígbà tí àwọn olóore bá máa rí àwòrán rẹ, òbítúárì àwòrán rẹ kọ́ náà máa rí. Torí pé olórin yẹn kọrin pé àwòrán Ọlọ́run mi bá àwòrán mi hàn, àwòrán Ọlọ́run mi bá àwòrán mi hàn, ẹni tí ó mọ̀ mi jẹ́ kó ráwòrán mi, àwòrán Ọlọ́run mi bá àwòrán mi hàn níbi gíga. Ẹni tí ó mọ̀ ọ́, nígbà tó bá fẹ́ rí àwòrán rẹ, wọn ò ní fi RIP dáwòrán rẹ mọ̀, wọn ò ní fi kú mọ̀ ọ́, wọn ò ní fi àwòrán rẹ mọ̀ ọ́ nípa ikú òjijì. Ò ní fi kú lókìkí o. Á dáa fún wa, ojú òní tì wá, ọ̀rọ̀ wa ó dayọ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Èmi bàbá òtítọ́ lábúlé agogo ọgbọ́n lọ́hùn-ún, Mo tún sọ yìí, mo dúró náà o. Ẹ̀yin ni ó máa bá o, èmi lẹ́ ó sì máa rí. Ẹ̀yin náà ni ó máa rí, èmi náà lẹ́ máa bá. Ikú ò ní pẹ́ nìkọ̀ọ̀kan wa, ojú òsì ní tiwa. Ẹ ṣé, mo dúpẹ́, ó tún dìgbà kan náà.